Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá gbogbo lé. Ọmọ Oòduà, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àní ọmọ Yorùbá, ká máa jó, àní ká ṣáà máa yọ̀, nítorí wípé Elédùmarè ti ṣe ohun ọ̀tun. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń lọ o, ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́ yìí àwọn Haúsá wọ́n ti jáde tán, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kan sáárá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kan sáárá sí Olóyè Sunday Ìgbòho àti bàbá wa Professor Banji Akintoye fún ìgbésẹ̀ ńlá, ìgbésẹ̀ ńlá pàtàkì tí wọ́n gbé, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tẹpá mọ́ ọ̀rọ̀ bọ́n ṣe máa lé àwọn Fúlàní pa ní ilẹ̀ Yorùbá. Lọ́wọ́ yìí wọ́n ti jáde tán o. In fact, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti bẹ̀rẹ̀ Operation No More Fulani. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, oríṣiríṣi ni a ti gbọ́, oríṣiríṣi ni ó ti ṣẹlẹ̀. Ní kó tó di àkókò tá a wà yìí ni àwa ti ń gbọ́ tí àwọn Fúlàní tí gbogbo wọn tí wọ́n ti pinnu, tí wọ́n wá bí wọ́n ṣe máa gba gbogbo ilẹ̀. Kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ni o, wọ́n ṣe máa gba gbogbo ilẹ̀ ní ìlú yìí. Wọ́n believe wípé àwọn làwọn nílẹ̀. Gbogbo wa náà la gbọ́ bó ṣe ń lọ oríṣiríṣi, wọ́n ṣe máa lọ sí ilẹ̀ Yorùbá, tó máa lọ sí ìpínlẹ̀ Benue tí wọ́n máa pa àwọn èèyàn bó ṣe wù wọ́n, tí wọ́n kàn ń gún àwọn èèyàn gàlégàlé. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó gbé Olóyè Sunday Ìgbòho dìde, tó gbé Professor Banji Akintoye dìde. Ah, ó mà ṣe o. Báwo ni kò bá ti wá rí lọ́wọ́ tá a wà yìí? Ká ní pé kò tiẹ̀ sí èèyàn kankan bíi Olóyè Sunday Ìgbòho àti bàbá Akintoye, kí ni ìbá máa ṣẹlẹ̀ báyìí? Nítorí pé pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ, àwa ti rí pé kò tiẹ̀ sí anybody, kò sí anybody, ẹnikẹ́ni tó jẹ́ pé wọ́n fẹ́ jáde fún ìrànlọ́wọ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n ká dúpẹ́ pé Elédùmarè gbé Olóyè Sunday Ìgbòho dìde, ó tún gbé bàbá wa Professor Banji Akintoye dìde àti àwọn ọmọ Yorùbá kankan tó jẹ́ wípé wọ́n ń ṣe iṣẹ́ bí akínkanjú lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àfi kí Elédùmarè máa ṣàánú wa. Lọ́wọ́ yìí àwọn Haúsá, àṣé gbogbo bí ó ṣe ń lọ, gbogbo wọn ló ń rí i pé àwọn ará bíi wọ́n jẹ́ akínkanjú ènìyàn. Lọ́wọ́ yìí ká máa dúpẹ́, ká máa yọ̀. Ẹ̀yin fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n máa rò bóyá Haúsá àti Fúlàní ìkan náà ni wọ́n, irọ́ ni o, wọ́n yàtọ̀. Lọ́wọ́ bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Haúsá ti jáde pé pa àwọn Fúlàní, gbogbo náà láti ń gba awuyewuye yẹn náà bó ṣe ń lọ tẹ́lẹ̀ pé àwọn Fúlàní wọ́n ń pa àwọn Haúsá ní ìpakúpa. Ṣùgbọ́n ó ti wá dójú ẹ̀ o. Àwọn Haúsá ti jáde tán, wọ́n ní pé lọ́wọ́ táwọn tiẹ̀ wà yìí pé kò sí kan tó kàn àwọn pẹ̀lú wọn Nàìjíríà mọ́. Wọ́n ti sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n bó ṣe ń lọ sìn, kò sí ṣeréṣeré mọ́ pé gbogbo ìranù tí àwọn Fúlàní tó ń bá ká, gbogbo náà là ń gbọ́ gbogbo peace meeting tó ń lọ fún, tí wọ́n tún ń gun àwọn ìjọba gàlégàlé, tó tún ṣe meeting pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Eléyìí tiẹ̀ tí wá jẹ́ kí ó tiẹ̀ wá kó máa run gbogbo àwọn Haúsá, kó máa run wọ́n nú pé pòṣó ẹ mọ àwọn ará bíi délédélé, ẹ mọ ibi tí wọ́n ń gbé, to the extent ẹ tún wá negotiate pẹ̀lú wọn. Pẹ̀lú bọ́n ṣe ń negotiate pẹ̀lú àwọn people yìí tó, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Wọ́n fi hàn àwọn ìjọba pé kò sí kan tí ìjọba lè ṣe. Ó ti wá dójú ẹ o. Àwọn Haúsá ti kan sáárá sí Olóyè Sunday Ìgbòho, wọ́n ti kan sáárá sí gbogbo àwọn ọmọ Yorùbá, akínkanjú ọmọ Yorùbá tí wọ́n ní pé láyé àwọn ò fẹ́ sàríà. Wọ́n ní bẹ́ẹ̀ ti ṣe pariwo pé ẹ fẹ́ sàríà yẹn, òun ni ó dáa o. Tẹ bá gbọ́ àwọn northerner, wọ́n máa pariwo pé ẹ ṣèbí sàríà ó ṣẹlẹ̀ ní north. Àwọn Haúsá ti jáde pé tó bá ṣẹlẹ̀ ní north, kò ń ṣe àwọn Haúsá, wọn ò support ẹ o.
Pé àwọn Fúlàní ara wọn, àwọn ló ń dán gbogbo àwọn pálapàla bẹ́ẹ̀ yẹn, àwọn ló ń dán wò. Kò sí nǹkan tó kàn wá pé torí pé Sharia yìí, wọ́n fi fẹ́ fi máa kó wọn ní omi ọbẹ̀ lọ ni o. Sharia yìí ló fẹ́ fi wọlé tán sí gbogbo àwọn èèyàn lára. Ẹ̀kẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ò ní wá, ò ní lè kúrò nínú ilé ẹ mọ́. Wọ́n máa fún ẹ ní àwọn òfin tó jẹ́ pé ó máa dèèyàn mọ́lé, tó máa jẹ́ kí wọ́n máa gba ìyàwó àwọn oníyàwó létà. Àwọn òfin tó jẹ́ wípé wọ́n máa fi máa pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Àwọn Haúsá ti jáde pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káre tẹ̀ ṣe ní pé ẹ ní gba Sharia láàyè, pé ṣùgbọ́n bó ṣe ń lọ yìí o, pé àwọn gan fúnra lára àwọn Haúsá fúnra lára wọn ti ní pé láyé sẹ̀ kò sí nǹkan tó jọ Sharia, pé in fact bó ṣe wà pé àwọn ti ṣetán àti lé àwọn Fúlàní pa. Àfi k'Elédùmarè máa ṣọ́ wa. Ẹ rí i pé bí gbogbo ẹ ṣe ń lọ sìn, gbogbo ẹ ti wá ń jọra wọn pé Yorùbá Nation tá à ń pariwo yìí, wọ́n ti ní ká máa pè ní Odùduwà Nation. Ó dà náà bẹ́ẹ̀. Oòduà Nation tó ń lọ yìí, láìpẹ́ láì jìnnà, lágbára Elédùà, ó máa jẹ́ tiwa. Nítorí pé àwa náà ti rí bó ṣe ń lọ. Kí Elédùmarè tó lè gbé olóyè Sunday Igboho dìde, kò ń ṣojú lásán. At least àwọn olóyìnbó máa ní it's a divine calling láti òkè ọ̀run wá ni. Ara nǹkan tí à ń sọ rèé ni o. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká máa jó, ká máa yọ̀ ni o, nítorí pé láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè Yorùbá ó máa dúró. Àwa gan ti ń rí oríṣiríṣi sign. Ṣé bẹ́ẹ̀ náà rí bó ṣe ń lọ? How long, how long are we going to continue like this? Tá a máa sọ pé okay o, ká máa wò nǹkan tí wọ́n Nàìjíríà fẹ́ sọ. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ó tiẹ̀ ti wá sú àwọn Haúsá yìí gan fúnra wọn. Àwọn gan ti jáde tán. Wọ́n ti jáde pé àwọn ti ṣe tán àti bá àwọn ọmọ Yorùbá, wọ́n ti bá wọn, wọ́n ti ṣetán àti bá àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò láti bá wọn fọwọ́sowọ́pọ̀ láti jà fún òmìnira wa. Ṣe bẹ́ẹ̀ náà ti rí bó ṣe wá ń lọ báyìí pé ṣùgbọ́n àwọn ti rí àwọn Fúlàní yìí wípé àwọn ni ọ̀tá gbogbo ìlú. Ara nǹkan táwa náà sọ nìyẹn. Àní ká ṣáà kan sára sí olóyè Sunday Igboho. No going back ní ọ̀rọ̀ Oòduà Nation yìí o. Nítorí pé Elédùmarè ti fi ọ̀nà wọn gbogbo wa. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, tí àwọn Haúsá náà bí wọ́n ti ṣe jáde, tí wọ́n ti ní pé lọ́wọ́ yìí sẹ́, àwọn ò ní gbà fún àwọn Fúlàní. Káwa náà máa dúpẹ́ tiwa nítorí pé ojú tàwa tẹ̀ ti là tipẹ́, àwa náà ti ń pariwo ẹ̀. Àwa tá bá ń pariwo pé, àwa tá ń pariwo pé no going back ní ọ̀rọ̀ Oòduà Nation yìí, tiwa yé wa. Àwa náà ti mọ̀ pé ibi tó ń lọ rè, green light táwa ti rí yẹn, ó yìí ń tan green ni. Ìdí rèé tá fi mọ̀ wípé kò sí bí wọ́n ṣe lè ṣe títí títí náà, orílẹ̀-èdè ó gbọ́dọ̀ pín ni. Ká máa jó, ká máa yọ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá ti ń pariwo pé no going back ni títí di ọ̀la. In fact, ká máa jó, ká máa yọ̀ nítorí pé ó ti wá dé level. Ká ṣáà ní pé gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n support Oòduà Nation sìn àti ní bí i 90%, 90%. Tẹ́lẹ̀ àwọn kan ní pé 90% kẹ̀, bẹ́ẹ̀ ni, nítorí pé tẹ́lẹ̀ àti ẹ̀ àní tó 50%. Tí gbogbo wọn believe pé ó máa da, ó máa da, ṣùgbọ́n sìn ó ti wá yí everybody sìn pé tá bá ní ká continue báyìí, ojoojúmọ́ lọ́n fi wọ́n kàn ń pa àwọn èèyàn dànù ní àwọn ìjọba ò máa wá kankan ṣe sí i. Olúkálùkù wá ń jà fún ara ẹ̀ ni o. Wọ́n tẹ̀ nípa àwọn kan nínú àwọn olóṣèlú yẹn, àpò wọn ló ń jà fún, kówó tiẹ̀, kówó gọbọi lè wọlé ní nǹkan táwọn ń jà fún. Ṣùgbọ́n ká máa kí olóyè Sunday Igboho pẹ̀lú gbogbo nǹkan tí ẹni ẹlẹ́ni ní, ó fi gbogbo ẹ̀ lẹ̀ nítorí pé òun ṣàfẹ́ make sure pé inú ọmọ Yorùbá dùn. Olórí gidi nìyẹn, àfi k'Ọlọ́run máa ṣọ́ wa ni. Bí ó ṣe lọ nìyẹn o. K'Elédùmarè kó máa ṣàánú wa ni. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe bẹ́ẹ̀ ní àníri jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. K'Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.